Ní kí ni?
What should I do?
Lọ dá taxi jàre kó dòróró sí. You want to cook kọ́ ni?
I don't cook.
You don't cook. How and you want to marry my son Fẹ́mi? Wo, before you came, ó ní mo ṣe ata, mo ṣe wédú, mo ràmàlà, mo dẹ́jà, mo dé ẹran for my son.
It's greasy.
Àwọn sọ pé It's greasy kí ni?
That is so much oil.
Tí ẹ bá ṣe ẹ láwọn kúkú kó dòróró sí pàṣẹ fún mi. Wọ́n bó ṣe ń ṣe kíni kíni kí ló lè ṣe bẹ́ẹ̀? Tókẹ́ àbí kí ló máa ń pè wọ́n mọ́ ẹ tó ṣá?
It's hot.
Iṣọ́ ọtí kíni? Ó yá, pour oil inside.
Man's really hot. Mama Deola.
Mọ̀ wèrè wo ló host? You don't have training. Nobody train you when you small.
Okay, so here we go.
Tó o bá tàdí mẹ́yìn, mo sọ pé kò pọ̀ lóró sílẹ̀.
No, it's really hot.
It's really and so what? Ta ló rò bá pa lára?
Skin.
Why is this Why is?
Oh my God. Skin.
Tó wo, you see you are spoiling my son for this one. Why is inside you? Ó ti tó! Ah! Ọmọ wẹ́wẹ́ kọ́ ni ìríwọ́ ó yá kúkú pọ̀ di ọ̀gá lọ ló ṣàìdí. Òkúkú mọ ìtàn tó rọ́ lọ́jà. Kò mọ tó ṣe é ṣe kankan.
Why are you shouting?
Ta ló ṣàìsì? Ta wí ṣáàtì? Torí bó ṣe ń gbòòrò ní tí n bá ṣe ẹ láwọn. If I slap you, I'm a disciplinarian ní Austin Christ ni mí o.
Mama Deola.
Ó yá pọ̀ pẹ̀pẹ̀ mọ̀ bí mi lẹ́jọ́ oṣù.
No, Mama Deola, but your shouting is affecting my mental health. This is not good for me. I'm so stressed.
Mr.
I'm so stressed.
Kini.
Like this?
Ara lù ú sórí kò dábàá ẹ. Aláìníròònú. Níbo Fẹ́mi ti ríru ọmọ ilé àjàntálá? Kí ni? Ó yá, move closer. Move closer and pour it. Èmi á nẹ̀ o. Kí ni? Èwo ni tàdíreke? Tàdíreke sòdí sẹ́yìn. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sẹ́yìn. Kò ní dún ni.
It screams.
Ṣé is this ṣìrírí sound that is making you do like this? Ó ti tó! Máa ṣá! Irú mọ́nà lẹ́sọ̀ ọmọ wọn yóò ṣe lẹ́kọ̀ọ́ báyìí náà. Why don't you put the gallon of pepper inside the talk ṣàbí kí ló ń pẹ́ ọmọ bàjẹ́ o?
So do I stare it?
Mọ̀ ṣá! Kó mọ̀ wò lójú, mọ̀ wò lójú ni.
Oh, okay. Look at it.
Ó jẹ́ lè ṣe ìyàwó. Ipò Fẹ́mi ti rélé. Ṣá it, bro! Ah, toaster.
Yeah.
Toaster. Kú mọ̀gí.
What is that? Oh, I need fork and knife, Mama Deola.
Láti fi mọ̀gí sóúnjẹ. You need fork and knife.
Look at my nails.
Ó ṣe èékánná ṣọ̀bọ̀ṣọ̀bọ̀ bí èékánná àṣà. You do nail like kúkú nail. Ó yàtọ̀.
It's not cutting.
It's not cutting. Mọ̀ ṣọ́ọ̀ṣì lódìdí.
Okay. One, two, Three.
Ayérayé. Ah, àgbákò ọmọ. Àgbákò. Ah! Stop jọ shut up. Irú ọmọ mọ̀mọ́ fún mi lápá tẹ́sán.
We have to put two more. Just two more. Just two more.
Ah! Ó ti ba yí ọbẹ̀ jẹ́. Ó ti tọ́jọ́. Ah! Ọmọdé ẹ ti dọ́bà ni.
No, like four.
Ah, Fẹ́mi mọ̀ fẹ́fẹ́ kù fẹ́ o kiri. Ojúmọ́ kí láì ṣe ṣúgà. Ojúmọ́ kí ṣí ọbẹ̀.
Add sugar?
Ó yá da ṣúgà.
Is that what you're saying?
Fọṣibí fọṣibí ṣoúnjẹ. Ìsọ fún ìyàwó ọmọ yìí.
How do I measure the salt?
Mọ̀ ká sí ká ti wọ́n by one o.
Okay. One,
Ah! Ah! Tó fẹ́ tó. Ó ti dá. Ó ti dá. Ah!
No.
You, I hate you. I don't like you. Look at me. Tó o bá ṣu kí ló fẹ́ kó egbére? Tó o bá wọ̀ I will slap you left and right. Wàá tẹ̀ ẹ́ báyìí. Look at me, I hate you. I don't like you. My son can never marry you. Kò lè fẹ́ o fẹ́ kí n bu ewédú yẹn kí n tọ́ so that you too you will taste the ewédú tí wọ́n sè. Ah! Ọmọ eléyìí la ah! Ah! Mo mọ̀ jáde o. Wọ́n bó ṣe ń bu ewédú ọ̀nà ó bàjẹ́. Ó bàjẹ́ ọ̀rẹ́ èèyàn pé ó bàjẹ́ ó. Máa yọ kí tiẹ̀. Ó yá, do it the right way. Mo máa tọ́ ẹ̀yàn. Oníbàjẹ́ ọmọ. Put it the right. Mo rògbò.
Kí ló ṣe yín? Ta lè pariwo mọ́?
Ó jẹ ewédú lù.
Ta lè pariwo mọ́? Ẹ ta lè pariwo mọ́? Tí máa gba etí gbogbo nǹkan ní ayé ìyá máa wù yín jẹ. Abẹ́ ya wèrè ní ẹ̀dá mímọ́ ni. Èmi Rámọ́tà láti Sùúrù. Ta ló ń jẹ́ Tókẹ́? Ta ló ń jẹ́ Tókẹ́? Ẹ máa bọ̀ wọ́n. Make I tell you something now. You see, mommy, see, if you tell am wetin happen for this place, you go never see your son again.
Mi ò ní sọ, mi ò ní sọ.
I go show you shame.
Mi ò ní sọ láti.
I go
Mi ò ní sọ, mi ò ní sọ, mi ò ní sọ, mi ò ní sọ, mi ò ní sọ.
Ẹ̀yin olórí burúkú. Ó yẹ kí ẹ máa ní bíbẹ̀.
Èmi yóò dá.
Mo ní pé mi ò fẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ̀. Àgbàyà ní yín, àgbàyà ní yín.
Mo mọ̀ jáde o. Mo mọ̀ jáde o.
Come back here, come and off the gas. Come back here. You want to waste my name?
Yìí ni ọmọ mi.
Turn off the gas.
Máa off ẹ.
Okay, off it. Off it. Will you tell your son?
I will.
Will you tell your son? Will you tell your Will you tell your son?
Mi ò ní sọ, mi ò ní sọ, mi ò ní sọ.
Will you tell your son?
Mi ò ní
Will you tell your son? Will you tell your son?
Mi ò ní sọ.
Oya, make you go your house. Make you go your house.
Ah.
Please. I gotta call Femi. He mustn't know what happened here. Where's my